Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé ká sọ̀rọ̀ nípa ọ̀rá inú ẹ̀jẹ̀, cholesterol. Ìbéèrè tó dáa lẹ béèrè. Tá a bá sọ pé cholesterol, ọ̀tá díẹ̀, ọ̀rẹ́ díẹ̀ ni o. Nítorí pé a nílò cholesterol, a nílò ọ̀rá inú ẹ̀jẹ̀, ó ń ṣe nǹkan dáadáa fún wa. Tó bá pọ̀ jù ni ò kàn dáa. Kí làwọn nǹkan tó ń ṣe lára wa? Ṣe rí àwọn hormones tó ń jẹ́ a máa jóbìnrin, tó ń jẹ́ kọ́kùnrin máa jọ́kùnrin, testosterone lọ́dọ̀ tiwa ń bí, estrogen, progesterone, tẹ̀dẹ̀ mọ̀ pé tí ò bá sí lára àti bímọ gan ó máa nira. Gbogbo àwọn nǹkan yẹn, cholesterol náà fi ń ṣe o. Lẹ́yìn náà nǹkan, tẹ́ bá bọ́ sábẹ́ òrùn, pàápàá òrùn àárọ̀, tẹ́ yá òrùn, tẹ́ ń rò pé ẹ̀hẹ́n, á di vitamin D lára mi, cholesterol ló máa mú tó máa dàpọ̀ mọ́ òrùn tó máa sọ di vitamin D. Ṣe ti rí báyẹn epo wúlò? Lẹ́yìn náà, gbogbo nǹkan tó ń jẹ́ cells lára wa, kò dẹ̀ sí nǹkan tí tó wà lára wa tí ò ń ṣe cells. Ṣe rí àwọn nǹkan tí ó jẹ́ bí ògiri fún àwọn cells yẹn, membranes wọn, tí ò jẹ́ kí nǹkan tó wà nínú àwọn cells yẹn dànù, cholesterol náà ló ń jẹ́ kí wọ́n dúró bí wọ́n ṣe dúró dáadáa. Nítorí ẹ̀ ṣe rí pé ó wúlò. Ṣùgbọ́n kò sí tó da tó pọ̀ jù tí ì dáyàn láàmú, òun lọ̀rọ̀ cholesterol. Tẹ́ bá lẹ fẹ́ ṣe àyẹ̀wò ọ̀rá inú ẹ̀jẹ̀, fasting lipid profile òun lẹ máa ṣe, fasting lipid profile. Tẹ́ bá ti wá ṣe àyẹ̀wò yẹn tí èsì ẹ̀ jáde, nǹkan mẹ́rin tàbí márùn-ún náà máa kọ síbẹ̀. Lákọ̀ọ́kọ́ náà, wọ́n á kọ total cholesterol, wọ́n á kọ triglycerides, wọ́n á kọ low density lipoprotein, LDL. LDL yẹn òun ni bad cholesterol. Wọ́n á tún wá kọ HDL, ìyẹn ni good cholesterol. Àwọn míì máa ń fi ìkarùn-ún kún tó máa ń jẹ́ very low density lipoprotein. Nísìn, ẹ jẹ́ ká yànnàná ìkọ̀ọ̀kan lára wọn. Ṣe rí èyí tí wọ́n kọ LDL sí yẹn, ìyẹn ni bad cholesterol. Ṣe rí nígbà tí cholesterol yẹn tó bá ti ṣe àwọn iṣẹ́ tó da lára tán, gbogbo ibi tán ti fẹ́ lò tó ti yà ń bẹ̀ tí wọ́n ti lò, èyí tó bá kù á wá di wípé ó ṣeé ṣe kí ó fi sílẹ̀ nínú àwọn iṣan tó ń gbé ẹ̀jẹ̀ lọ sí ọpọlọ, lọ sí ọkàn, lọ sí àwọn ẹ̀yà ara míì. Tó bá ti fi àwọn nǹkan yìí sílẹ̀ níbẹ̀, á wá di wípé ọ̀rá yẹn á wá jẹ́ kí àwọn iṣan tó gbé ẹ̀jẹ̀ yẹn kó tínrín, á ti gba àyè nínú wọn, á wá tínrín, ẹ̀jẹ̀ ò ní ráyè ṣàn dáadáa. Tẹ́jẹ̀ ò bá ráyè ṣàn dáadáa, ó máa ń fa rọpárọsẹ̀, stroke fún àwọn ẹlòmíì. Nígbà míì tí ò bá ráyè ṣàn dáadáa dé inú ọkàn, ó lè fa heart attack o, tó yẹ pé ẹlòmíì á kàn ṣubú lulẹ̀, ó ti parí nìyẹn. Wáyé kejì yẹn tá à ń pè ní HDL, ìyẹn ni good cholesterol. Kí nìyẹn máa ń ṣe? Gbogbo àwọn excess cholesterol ara, á wá kó wọn, á kó wọn padà fún ẹ̀dọ̀ láti tún lò tàbí láti dà wọ́n nù. Ṣùgbọ́n tí òun náà tí kò bá ti pọ̀ nínú ara, ó máa rẹ kẹ́tẹ́kẹ́tẹ́. Ó dàbí ẹni pé kí ọkọ̀ akólẹ̀ wá sí àdúgbò kan tó yẹ pé ọkọ̀ mẹ́rin lẹ nílò, ọkọ̀ ẹyọ kan ló wá kó ilẹ̀. Kò sí bóyá fẹ́ kó ilẹ̀ yẹn kẹ́ ẹ kìí tó. Nígbà tó bá yá, á sì fi ìdọ̀tí sílẹ̀. Bó ṣe rí gangan pẹ̀lú good cholesterol, HDL nìyẹn. Nígbà tó bá ti ṣa àwọn cholesterol burúkú yẹn tó ti kó wọn lọ fún ẹ̀dọ̀, nígbà tóun náà ò pọ̀, kò lè dá iṣẹ́ yẹn ṣe. Nítorí ẹ̀, ẹni tí ó ní bad cholesterol tó pọ̀ àti ẹni tí good cholesterol ara ẹ̀ tí ó pọ̀, nǹkan kan náà ni. Nǹkan kan náà ni. Nítorí ẹ̀, nǹkan tó máa ń dájú ni pé kí good cholesterol, HDL, kó pọ̀, kí bad cholesterol kó kéré. Triglyceride wà ńkọ́? Oúnjẹ tá a jẹ ló di triglyceride. Triglyceride ni energy, ohun tá à ń lò láti fi gba agbára. Tí a bá fẹ́ ṣiṣẹ́ ní ìsìn, tá a bá tí ì jẹun, ẹ̀ à ní lágbára. Ẹ̀ rí i pé àwọn tó ń ru pọnpọ́n, wọ́n á sáré kọ́kọ́ kí oúnjẹ dáadáa náà kán lè rágbára. Oúnjẹ tí wọ́n jẹ yẹn, ara máa fà á, á sọ di triglyceride, á pín fún gbogbo ẹ̀yà ara tó nílò agbára, àwọn ẹ̀yà ara yẹn á lò. Ṣùgbọ́n tí ó bá ti wá pọ̀ jù, bóyá ẹni yẹn ìjẹkújẹ yẹn ti pọ̀ jù, ó jókòó èèyàn kan ṣo, ó jẹ oúnjẹ bí èèyàn mẹ́ta, ara yẹn ó ti fún ara yẹn ní too much calorie, agbára yẹn ti pọ̀ jù. Nítorí ẹ̀, á wá lọ jókòó sínú àwọn ọ̀rá. Lẹ́yìn tó bá jókòó sáwọn ọ̀rá táwọn yẹn náà ti kún, á wá dá padà fún ẹ̀dọ̀, ẹ̀dọ̀ á tún wá sọ di cholesterol. Ṣe rí ibi tí gbogbo ẹlẹ́rìndòdò tẹ́ ẹ̀ ń mu àti àmujù ọtí, ṣe rí ibi tí ó ti ń sọ ara ẹ̀ di cholesterol báyìí? Bá ro mẹ́tẹ̀ẹ̀ta pọ̀, ọ̀rá inú ẹ̀jẹ̀ tó da, èyí tí ò da àti triglyceride ní máa get total cholesterol. Ẹ má lọ rò pọ̀ fúnra yín o, ó ní bí wọ́n ṣe máa ń ṣe ìṣirò ẹ̀. Ṣùgbọ́n níbo ni a ti ń rí àwọn ọ̀rá inú ẹ̀jẹ̀ tó pọ̀ jù? Well, ṣe rí, lákọ̀ọ́kọ́ náà, ẹ̀dọ̀ fúnra rẹ̀ máa ń pèsè ọ̀rá inú ẹ̀jẹ̀. Ṣùgbọ́n tí ó bá ti ń rí i pé ó ti fẹ́ máa pọ̀jù lára, á dín èyí tí òun ń pèsè, á dínkù. Nítorí ẹni tó bá ní èyí tó pọ̀ jù lára, ìsídà kó jẹ́ pé wọ́n jogún bá, àbí kó jẹ́ wípé wọ́n ti ń jẹ ìjẹkújẹ. Kí ni àwọn ibi tí a ti ń rí ọ̀rá inú ẹ̀jẹ̀ nínú àwọn oúnjẹ wa? Àkọ́kọ́, tinú ẹran, bóyá èèyàn ń jẹ ẹ̀dọ̀ fúnra rẹ̀ tàbí kíndìnrín, tàbí tinú ẹyin, yolk, tàbí kéèyàn máa jẹ ẹran lọ́ràá, bóyá àgémáwọ̀ àbí turkey, chicken, gbogbo àwọn awọ wọn, Ẹ̀yin náà mọ̀ pọ̀rá wà ńbẹ̀. Àbí ẹran tó lọ́ràá bí ẹ̀wọ́ lẹ́ẹ̀kẹ́, ó máa ń dùn gan àbí? Ṣùgbọ́n ó máa jẹ́ kéèyàn wá ní excess cholesterol. Ẹ̀nà bóyá èèyàn bá máa ń mu full cream milk, ṣe mọ̀ pé àwọn skimmed milk náà wà ẹ̀hẹ́n tí wọn ò lọ́ràá púpọ̀, ṣùgbọ́n téèyàn bá mu full cream, ọ̀rá pọ̀ nínú ẹ̀ dáadáa. Lẹ́yìn náà, tí èèyàn bá máa ń jẹ epo púpọ̀ jù, epo dáa o ní ti tòótọ́, ṣùgbọ́n àpọ̀jù ẹ̀ ó lè jẹ́ kí cholesterol kó pọ̀ lára èèyàn. Àbí kéèyàn máa jẹ nǹkan díndín gan, gbogbo nǹkan ló máa dín, ṣé dandan ni? Téèyàn bá tiẹ̀ dẹ̀ máa dín nǹkan, ó ṣe lo air fryer kó má yẹ pé gbogbo ẹ̀ ló ń kìbọnú òróró. Àbí àwọn tó yẹ pé wọ́n máa ń mu ọtí ẹlẹ́rìndòdò gan, mo ti sọ fún yín pé téèyàn bá mu ọtí ẹlẹ́rìndòdò àbí oúnjẹ àjẹjù, nígbà tó bá yá, triglyceride ló máa fi bẹ̀rẹ̀, cholesterol ló máa fi parí. So ibi tá a ti lè rí nìyẹn o. Nítorí ẹ̀, tó bá wá jẹ́ pé ó ti wá pọ̀ jù lára èèyàn, kéèyàn má bàa ní stroke, kéèyàn má bàa ní heart attack, ẹ jẹ́ kẹ́ni ẹ dín àwọn ibi tí ó ti ń rí cholesterol kù nínú oúnjẹ. Ẹ jẹ ẹja, ẹ fẹ́ràn sílẹ̀, tàbí kẹ́ máa jẹ ẹran díẹ̀ díẹ̀. Ẹ̀yin náà mọ̀ pé tẹ́ bá gbé ẹja ọlọ́ràá àti ẹran ọlọ́ràá sílẹ̀, ọ̀rá ẹran máa sùn, ọ̀rá ẹja kò ní sùn. Nítorí ẹ̀ lẹja ṣe dáa ju ẹran lọ. Òróró ẹja ó ń ṣe wá láǹfààní ju òróró ẹran lọ. Ẹ jẹ́ kí ó jẹ́ pé tẹ́ bá máa jẹ chicken, ẹ bó èpo ẹ̀ kúrò. Tẹ́ bá máa jẹ turkey, ẹ bó èpo ẹ̀ kúrò. Tí ẹ bá máa jẹ ẹran, ẹ yàgò fún àgémáwọ̀ nítorí ọ̀rá. Ẹ má máa jẹ epo púpọ̀. Tẹ́ bá dẹ̀ máa lo òróró, ẹ lo àwọn healthy òróró, àwọn bíi soya beans oil, gbogbo ẹ̀ ní máa tò sí orí àwòrán ẹ̀ fún yín. Àwọn yẹn lẹ lè máa lò ní díẹ̀díẹ̀. Kì í dẹ̀ ṣe pé kẹ́ máa tún gbá epo yẹn, ẹ má gbá epo. Tẹ́ bá máa fi òróró dín nǹkan, ẹ má fi dín nǹkan lẹ́ẹ̀mejì, ẹ̀mẹ́ta. Tẹ́ bá ti fi dín nǹkan, ẹ wá lè fi sebẹ̀ kẹ́ ẹ parí ẹ̀ síbẹ̀. Kì í ṣe wípé bóyá kẹ́ máa fi dín nǹkan, ó lè ba òróró yẹn jẹ́, kó tún dákún àìlera ara èèyàn. Nítorí ẹ̀, ìdáhùn sí ìbéèrè yín nìyẹn. Mo lérò pé mo dáhùn ẹ̀ dáadáa. Ẹ ṣeun gan fún àsìkò tẹ́ fi wo fọ́nrán yìí. Dókítà yín Abọ́sẹ̀dé Adégbìtẹ́ náà ní lórí ètò wa, Yàrá Ìgbàlejò Dókítà. Ẹ máa rántí o wípé ìlera tó dára ńkọ́, ọrọ̀ tó pọ̀ ní o. Kọ́lọ́run yọ̀ǹda ọrọ̀ yìí fún wa pẹ́pẹ́pẹ́. Màá rí yín lórí ètò yìí lọ́jọ́ mi. Títí dìgbà náà, ẹ jọ̀ọ́, ẹ fẹ́ràn fọ́nrán yìí, ẹ fi ránṣẹ́ sí àwọn ẹlòmíràn, ẹ dẹ̀ bá mi kọ sí abala àríwísí ibi tí ẹ ti ń wò mí lágbàáyé. Ẹ ṣé, mo dúpẹ́ lẹ́ẹ̀kan sí i. Ó dàbọ̀.